But this is Jesus Christ. This is your personal Lord and Saviour. Èmi Jésù, mi lè dá nǹkan kan ṣe. I am powerless. I don't have any power.
Ànábì ò ní nǹkan kan lára, bẹ́ẹ̀ ni Allah ò ní àǹfààní kankan lára tó ṣe fún àwa ènìyàn tá a fi lè sọ wípé ó dáa ní ẹni tó yẹ ká tẹ̀lé.
Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́run káàkiri àgbáláyé, orí yóò ní burú, èyí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú yóò ní fọ́, láṣẹ Olódùmarè, lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ìkẹlẹ́ àmọ̀ torí tó tún yà wá lẹ́nu tá a gbé wá láyọ̀ táwọn bọ̀dá wa àfà tẹ́tí ń bọ́ àwọn Kìrìsìtẹ́nì, tẹ́tí ń sọ̀yàn di Kìrìsìtẹ́nì, tẹ́tí ń sọ pé ó yẹ ẹgbẹ́ kálímọ̀ kan tí ìtọ́jú kan lọ nísìn. Àríbọ̀dá wa kan tó jáde, Evangelist Noah Ezekiel, òun náà ń gbé ẹ̀sìn wọn náà ga. Bí Noah ṣe ń gbẹ́sìn tiwọn ga, làwọn bọ̀dá náà ń gbẹ́sìn tiwọn ga lọ lọ́dọ̀ tiwọn náà. Ìwọ́n ẹjọ́ mẹ́ta la wá rí pé aáwọ̀ kan fẹ́ wá, la wá ní ká sọ̀rọ̀ sí i. Ẹ̀sìn kan ò ju ẹ̀sìn kan lọ lábẹ́ bó ti yẹ kó rí. Noah Ezekiel òun náà wá láti wá pọ́n sí ẹ̀ lẹ́ni. Ẹ mọ̀rọ̀ bí a mú wá láti wá gbélé yẹn sí àbí gbélé yẹn sí kejì o. Àwa láti wá sọ bó ti yẹ kó rí. Bó bá ti bú bàbá mi, bàbá rẹ ló bú. Torí pé bó bú bàbá tèmi o, mọ̀ retí pé èmi náà bú bàbá rẹ. Ó sọ mí lóko èmi náà sọ́ńdà ọ. Tó a ti bú bàbá rẹ, bàbá tẹ gangan tó a bú, ó ti bú bàbá tèmi náà. Tó a ti bú bàbá tẹ gangan, tó a ti bú bàbá tèmi, ó ti bú bàbá tẹ náà. Ní mo sọ gan nìyẹn, ó bú bàbá tèmi, bàbá tẹ gangan ló bú. Torí pé bó bú bàbá tèmi tó yìnbọn bá sọ̀rọ̀, ìjọ tí mi náà bá wá padà rò pé máa sọ̀rọ̀ sí bàbá tiẹ̀ náà, yóò dùn ọ́. Ohun tó ṣẹlẹ̀ láàrin igun méjèèjì nu. Àwọn bọ̀dá wa àfà, ó ti pẹ́ tó ti wà, wọ́n celebrate 10 years. Tán ti sọ̀rọ̀ di Christ, tán ti sọ̀rọ̀ di Mùsùlùmí, 15 years, 20 years, wọ́n sọ̀rọ̀ di Mùsùlùmí. Tán ti wà nínú iṣẹ́ pé kéèyàn mọ bẹ̀sìn kan jẹ́ pọ́n kan lé. Ọmọ inú àtẹ ẹ̀ ń sọ yìí tó dé kò tí ì jọdún kan lọ. Ẹnìkan ń ṣe kan láti fún bí 20 ọdún, tẹ́nìkan wá dé láàrin ọdún kan, tẹ́ni tó wá dé láàrin ọdún kan wá fẹ́ fún ẹni tó ń ṣe nǹkan láti bí 20 ọdún sọ̀rọ̀. A sọ̀rọ̀ láti bú wọn kan o, a kàn sọ láti jẹ́ kí àjẹ́ kí gbogbo ayé rí ká kó rí tí ó ń ṣẹlẹ̀, láyé kí gbogbo ayé rí pé ẹ̀sìn kan ò jẹ́ ẹ̀sìn kan lọ. Ìbí òjù bí bá a ti bẹ́rù dábọ́ mọ́. Sọ̀rọ̀ nígbà tẹ́yìn ń ṣe ń dùn mọ́ yín, torí kó rí pé nígbà kéjì tèmi ṣẹlẹ̀ láti sọ pé ta Ọlọ́run tó bá jáde, wọ́n tún fọlọ́pàá gbé owó Ṣogbo, wọ́n tún fọlọ́pàá gbé owó Ṣogbo, mọ́ yàrá lọ́dọ̀ àwọn eléyìí mọ́ o, mọ́ lọ́dọ̀ àwọn eléyìí mọ́ o, ẹnì kan pa o, ẹnì kan ò ní pòǹgùn máa go tèmi lẹ́nu. Ẹ ti kọ́ alágbọ́n náà ní pé àmọ́ dàá kọ mọ́, ẹ sì pa àwọn ò dàá kọ. Wọn ò bí mi dáa, wọn ò bí mi dáa kí dákọ nìkan kan mọ́. Ẹ tí àbá ti dákọ rẹ̀, á àtàkì personality ẹ̀. Ṣùgbọ́n táwọn fẹ́ sọ̀rọ̀ sí ni pé nígbà tí ẹnìkan ti ń ṣe nǹkan bọ̀ ọdún kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, tó fi ń súnmọ́ bí 20 ọdún, tẹ́nìkan wá dé lánàá tẹ̀ wá mú lọ. Tí ẹ bá ti bọ́sìn ti wọn, wọn ò ní bọ́sìn ti yín. Tìmọ́tẹ́ bá ti ń bọ́sìn ti wọn, wọn ò bọ́sìn ti yín náà. Ní ọ̀kọ́ kabáàsì kúrò yẹn tó ní pé ẹ má bú ẹ̀sìn tiwọn káwọn ló ń bẹ́sìn tiyín. Mú wá sí ẹ̀sọ́ tó ṣẹlẹ̀ gangan. Quran chapter 6 ní verse 108. Ẹ wọ ẹ Quran nígbà tó sì mí bì. Ẹ máa gbọ́ Quran chapter 6 verse 108. Ó ní ẹ má bú àwọn òrìṣà tiwọn tí wọ́n ń pè lẹ́yìn Allah, kí àwọn náà má bú, kí àwọn abọ̀rìṣà má bú, má bàa bú Allah ní ti àbòsí àti àìmọ̀. Ẹni bí láti bẹ̀rẹ̀, ẹ má bú àwọn òrìṣà tiwọn, àwọn òrìṣà tiwọn tí àwọn abọ̀rìṣà ń pè lẹ́yìn Allah, kí àwọn abọ̀rìṣà náà má bàa bú Allah lábòsí àbí nípa ti àìmọ̀. Bẹ́ẹ̀ ni a ti ṣe iṣẹ́ ìjọ kọ̀ọ̀kan ní ọ̀ṣọ́ fún wọn.
Quran chapter 6 verse 108 òun ni mò ń kà. Kíní yìí, ìwé tí mùsùlùmí gbé dání sọ, ìwé tẹ́yìn mùsùlùmí gbé dání sọ. Ṣùgbọ́n nígbà tí àwọn kan ti wá ń bú ẹ̀sìn kan bọ̀ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, ààrẹ nìyẹn kan dá wọn lẹ́kun nínú ẹ̀sìn tí wọ́n yẹn náà. Ọmọ kan wá dìde nísìn, ìwà ń fọhùn, ó rí pé tí káwọn ọmọ yóò ń lọ, ẹ̀ǹkó Kristẹni, ẹ̀ǹkó mùsùlùmí, ẹ̀ǹkó Kristẹni, ẹ̀ǹkó mùsùlùmí. Ó wá fọhùn. Nígbà tó wá fọhùn, àwọn bọ̀dá wa, àwọn àáfàá tó ti búyàn tipẹ́, ó wá ń ka wọn la, àwọn náà wá ń fèsì. Ṣé ẹgbẹ́ sì tí mo sọ? Ẹgbẹ́ sì tán sọ.
His name is Evangelist Ezekiel Noah. I don't know if he bears Evangelist Ezekiel Noah. I want to ṣẹ́ni tí mo sọ yìí. I have met with security agencies. I have met with the police. I have met with the department DSS. Mo dẹ̀ conclude wípé mo gbọ́dọ̀ sọ eléyìí. I want to use this medium, this opportunity to say this. From today, Mr. Ezekiel Noah or Evangelist Ezekiel Noah, please stop using my video on your social media platform. Tí òyìnbó yẹn bá difficult, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá. Evangelist Noah Ezekiel or Pastor Noah Ezekiel or Mr. Ezekiel Noah, láti èní yìí lọ, má ever gbé fídíò mi wá láti sọ̀rọ̀ sí mọ́. If you want to react to whatever I say, you can kindly watch the video and say anything. You can condemn whatever I say, but don't ever, don't ever gbé fídíò mi wá sí platform ẹ tí màá máa show bí mo ti ń show yìí. Bóyá o kọ́ tìbí kan ní o, bóyá o gbé wá ní fún mi o láti máa sọ lórí. Don't let my picture show on your platform, whether on YouTube, whether on Instagram, whether on Facebook or any social medium. Don't ever tó gbé wá. That is a great warning. And violation of this ó máa attract litigation o. A máa pè é that is going to be a crime because we will establish a solid case against you. I'm saying this kí gbogbo ayé máa gbọ́. Apart from Evangelist Noah, nobody, no any Christian, whether pastor or evangelist, ló gbọ́dọ̀ gbé fídíò mi wá. Ohun tí n bá sọ, ẹ lè quote mi, ẹ lè ṣe fídíò yín lórí. Èmi ò kì í gbé fídíò tí yín wá o. Èmi ò kì í show fídíò yín o. I will never do that. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ, mo lè sọ̀rọ̀ lé lórí. But don't ever cut my video or bring the full video or any portion of my video. Ẹ má ever gbé wá sí orí platform. Then gbogbo ìtẹ́ tí wàá gbé wá, please kindly delete it on your platform.
Ṣe rẹ̀ rò pé yẹn lè work ṣá, Malam Yusuf? Ṣe rò pé ó lè work? Kò lè work sá. Real mo sọ boldly ni mo sọ o, kò lè work o. Pé kán delete fídíò kan tá a ti ṣe sẹ́yìn, kò lè work o.
Gbogbo fídíò mi tẹ́ ẹ bá ti show, tí mo ti show, tí ò kì í ṣe lórí page, approved page, whether on YouTube or Facebook or Instagram or whatever or TikTok, please go and delete it, because a máa bẹ̀rẹ̀ after this warning, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Awíkó tó dáni àgbàjà káàdì ni o. I don't joke with matters like this. And if you are not ready to comply with whatever I say, a fi ọwọ́ òfin múra wa o. A fi ọwọ́ òfin múra wa o. Evangelist Ezekiel Noah and others. I am saying this. I am saying this. I am saying this authoritatively. Once again, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Ezekiel Noah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Ezekiel Noah, èmi Yusuf Ọlátúndé Adépọ̀jù, Chief Lecturer, Cardiff, Nigeria, mò ń fún ní warning kó má show any of my video mọ́.
Welcome, sir.
Èyí tó ti wá ṣe sẹ́yìn, Ó lọ delete ẹ̀ tí mo ti show.
Ìyẹn ò lè work.
Tí n bá sọ̀rọ̀, tó bá fi wípé ohun tí mo sọ yẹn ó wà heretical, o lè react lé lórí. Kódà o lè quote wípé Yusuf Adepoju sọ báyìí, but don't blackmail me because I will never blackmail you. Don't defame me because I will never defame you. If you blackmail me, if you defame me, I will report you to the appropriate quarters and you will be dealt with legally.
Yes, sir.
Kò sí nǹkan kan tí màá fi ẹ́ ṣe pé màá fi ẹ́ sun ìjọba lọ. Àwọn ò kì í take law into our hands. Àfẹjọ́ sun ìjọba ni, and I will never defame you. Mi ò ní sọ jù yẹn lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam.
Praise God. So àná ni wọ́n.
Wọ́n á sọ pé ìwọ ọmọ yìí, ẹ mọ́ lo fídíò wa mọ́ o, tó a lo fídíò wa á sì gbé lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ pé ta Ọlọ́run lọ, ẹ fi ta Ọlọ́run, ẹ fi ta Ọlọ́run mọ́ sàkàdé kọ́gbọ́n fún gbogbo wọn, ẹ mọ̀ fi ta Ọlọ́run dẹ́rù bà gbogbo wọn. Á gbé lọ ilé ẹjọ́ o, tó bá ti ń lo fídíò wa á gbé lọ ilé ẹjọ́, torí pé a fẹ́ kó o lo fídíò wa mọ́ nínú fídíò ẹ̀, torí pé personality tiwa ni, torí pé privacy tiwa ni. Fídíò tiwa yẹn á mú ọ fún copyright. Tá a mú yẹn fún copyright, ṣé channel ni ó mú ni àbí personality tẹ ní ó mú fún yẹn fún copyright? Personality ẹ̀ ní kò lè fún ẹnìkan fún copyright. Channel tó medium tó lò yẹn gan, àwọn máa mú copyright fúnra wọn automatically. Tí n bá lo fídíò ẹ̀, tí channel bá ti rí, wọ́n á dictate as copyright pé ẹni tí lo fídíò ẹ̀. Táyé pé channel tó ń sanwó ni, mo ò ní sanwó lọ́nà méjì fún fídíò kan. Wọ́n sanwó fún A lórí fídíò kan náà, wọ́n sọ sanwó fún B, channel ò ní san. Táyé pé channel tó ń sanwó ni o, but channel fún rẹ̀ ló má detect copyright. Nípasẹ̀ dé eléyìí, tí channel gangan tó detect copyright tí ó bá detect ẹ̀, tí channel ò rí, ìwọ fún rẹ tó ní information, tó ní fídíò, ó lọ complain fún channel, either Facebook or YouTube, pé ẹ̀yà fídíò mi ẹnìkan tí ó ti mú ní copyright o, fídíò yẹn wọ́n dẹ̀ yọ lọ́dọ̀ ẹni yẹn. So policy Facebook àbí YouTube, ibẹ̀ náà láti yanjú ẹ̀. Policy ilé ẹjọ́ ọ̀tọ̀. Tẹ́yìn bá lẹ́ẹ̀mẹjọ́ rò, àwa náà mọ̀ gbọ́. Policy ilé ẹjọ́ wà nílé. Policy Facebook nìyẹn. Tán bá ti lo fídíò ẹ ní YouTube or Facebook, lọ complain channel yẹn táwọn ò bá rí. Bọ́ láti bó ti yẹ kó rí, àwọn náà ó rí. Tí wọ́n bá rí, lọ complain YouTube or Facebook or YouTube pé wọ́n ti lo fídíò ẹ. Channel ti social media nìyẹn. Channel ti ẹ ẹ policy ti social media nìyẹn. Policy ti ẹjọ́ wa lélẹ̀. Policy ti ẹjọ́ ni pé bí a ṣe jókòó yìí sìn tí ogun à ń sọ̀rọ̀, tá à ń dọ̀wẹ̀kẹ́, tá à ń sọ̀rọ̀, àwọn tó wá rí ká sọ, privacy tiwa ni. Tẹ́nìkan bá wà lọ́kàn tó ń record wa, intrusion of privacy làwọn eléèbó máa ń pè yún ní ìgbébò pọ̀. Ipe bọ́ ti ipe privacy tiwa, àwọn ti wọnú privacy tiwa. Ẹ èmi ẹ̀yìn eléèbó lẹ́gbẹ́ gbogbo èbó, èmi ò gbé gbogbo kan tèmi. Ipe tí a bá dúró báyìí, tá à ń jókòó, tá à ń sọ̀rọ̀, tẹ́nìkan bá wá record wa tó wà lọ fi sí online, lábẹ́ òfin rẹ̀ ká lọ mú. Ṣùgbọ́n táyé pé àwa náà la jókòó la record ẹ̀, àwa lọ fi sí online, ẹnìkan lọ gbé ní channel tiwa, wà lọ lò, ìjọba ò lè mú yẹn fún kankan bẹ́ẹ̀. Torí pé mi fúnra mi mo fọ̀rọ̀ mi sórí atẹ́gùn, kẹ́nìkan tó lọ mú lórí atẹ́gùn kéé pé yá mò ń sọ̀rọ̀ mi nulẹ̀, ẹnìkan wá record mi, wá mú lọ sórí atẹ́gùn. Ṣé ẹni tó yàtọ̀ síra wọn? Even kó jẹ́ pé ọmọ mi lásán mo bá sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ fún, mo ń sọ̀rọ̀ fún, ọ̀rọ̀ tí mo sọ fún kò kan ẹni tó wà mẹ́wọ̀n, kò kára àta. Tẹ́ni bá fi lè record àwọn méjì lọ́nà tá a mọ̀ tó a lọ sí orí atẹ́gùn, àwa lápè ẹni lẹ́jọ́ pé á kí ló ti wá mú wa lórí ọ̀rọ̀ tá à ń sọ tá à ń pè ọ́. Ṣùgbọ́n mi fúnra mi mo fi message sórí atẹ́gùn, tá a lọ sọ̀rọ̀ ó fi sí Facebook, ó fi YouTube, tí wọ́n ṣẹlẹ̀ mọ́ mú ẹnìkan pé ẹ kí ló dé tó lọ fún ọ̀dọ̀ mi, kí ló tó lọ gbé, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí mi fúnra mi mo fi sí online. Ọ̀rọ̀ tó bá fẹ́ kí wọ́n gbọ́, mọ́ fi sí internet. Tẹ́ẹ̀fọ̀ sí internet, anybody yóò lò. Tẹ́ẹ̀fọ̀ sí internet torí pé ó ti jáde tẹ́lẹ̀. Ọ̀tà tó bá eégún tó bá ti wọjà, ó ti kó láì wò. Bóṣà kan bá ti wọjà báyìí, ó ti kó láì wò, torí wojú ní ìlọ́jà. Táìpá ìwò ni kò ní wọjà, apá ìwò ní tòótọ́ kò ní wọjà. Tá a lè mú wọjà, ó ti kó ní pé ẹ àìwò yẹn irọ́, ẹ wò ó, gbogbo ojú ní ó rí. Èwo yẹn nájà lọ́wọ́ ìwọ wọjà wá sọ pé ìmọ̀ èwo ni ọ́ tó fẹ́ pa àwọn tó wà lọ́jà ni. Nípasẹ̀ díẹ̀ eléyìí, kó ń kálukú sẹ́sìn ẹ̀.
Ẹ polówó ẹ̀sìn yín, ẹ sọ̀rọ̀ ẹ̀sìn yín, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe yìí, ẹ lè ṣe láì mẹ́nu bẹ́sìn kejì. Àwọn kìsẹ́lẹ̀ ẹ̀kọ́ bá fà á, ẹ ti yanjú wọn. Ẹ wá rí pé àwọn ẹlẹ́bọ náà, àwọn náà ti ń gbórí, ẹ tún sórí ẹlẹ́bọ náà lẹ́yìn lọ́tọ̀ ọmọ ẹlẹ́bọ mẹ́wọ̀n. Ẹ bá ń ṣe gbogbo ẹ ń ṣe mọ́ra wọn. Tí wọ́n máa sọ pé yá kó kálukú sẹ́sìn ẹ̀, ìwọ mọ̀bọ̀lẹ̀, ẹ̀sìn lè mọ̀bọ̀lẹ̀, ẹ̀sìn lè mọ̀bọ̀lẹ̀, ẹ̀sìn lè mọ̀bọ̀lẹ̀. Ẹ̀yin ti gbé ìjọ kan lẹ̀ lórí kẹ́lẹ́ bá wọn ba ẹ̀sìn ẹlòmíì jẹ́, lórí kẹ́lẹ́ bá wọn mẹ́lẹ̀ ẹlòmíì ẹnìkan láti inú ẹ̀sìn míì wá sínú ẹ̀sìn, ẹ ti gbéjọ lẹ̀ lórí ẹ̀. Táyé pé ìjọ wọn ẹ̀sìn lè wó, ẹ̀sìn lè dájọ́ wọn rú, ẹ̀ lè túká. Noah Ezekiel tí ẹ̀ tí ìdíjọ kan tí ó gbélé lórí pé ẹ kinní kan Noah Ezekiel Foundation about kinní kan about Christianity kinní kan kinní kan, ẹ̀yin ti gbé kinní kan anti-Islam kinní kan, ẹ sáà ti fún lórúkọ èmi ò gbébò. Táyé pé ìjọ tí yín ẹ fẹ́ mọ́ fi pèyàn wọnú Islam ni láti mọ́ bà Christianity jẹ́, láti mọ́ bà ìṣẹ̀ṣe jẹ́, ẹ ti gbélẹ̀ láti mọ́ pèyàn wọnú Islam. Níjọ́ tí bá tó sọ pé ìjọ yín ẹ ṣe mọ́, àbí ìjọ yín ẹ lọ owó ipẹ́ fi ba ẹ̀sìn kan jẹ́ mọ́, pípẹ́ ẹ fẹ́ sọ di ìjọ tó kàn fi máa kírun lásán, lẹ́yìn pé máa fi kírun lásán. Apẹjọ yín tẹ́ àti pé ẹ fẹ́ máa fi kírun lásán, tẹ́pẹ́ sì ń rò pé ẹ máa fi mú ẹ máa sọ̀yàn láti Kìrìsìtẹ́nì di mùsùlùmí, oníṣẹ̀ṣe á mọ̀ pé wọn ní mùsùlùmí ni, ọmọ oníṣẹ̀ṣe náà ó dìde yóò kún ẹ̀wọ̀ Islam, ọmọ Kìrìsìtẹ́nì yóò dìde yóò ṣèyàn di mùsùlùmí, mùsùlùmí ó dìde yóò bẹ̀ Islam jẹ́. Oníṣẹ̀ṣe dìde yóò bà Islam jẹ́. Torí pé ẹ̀yin náà ò sọ pé ẹ̀ ní ṣe mọ́, kò kí ń ṣe ẹ̀yin nìkan lẹ̀ ń bá Islam jẹ́, àwọn tó ń bá lẹ́kẹ́ Kìrìsìtẹ́nì kan lẹ̀ ń bá Kìrìsìtẹ́nì jẹ́, àwọn ìjọ mùsùlùmí ń bá Kìrìsìtẹ́nì jẹ́ ti pọ̀. Nípasẹ̀ dé yìí, kó kálukú ó ṣe ẹ̀sìn tiẹ̀ lọ́nà tí ó gbà rọrùn, kẹ́nìkan mọ́ tabẹ́ nìkan, kẹ́nìkan mọ́ bẹ́ẹ̀ nìkan, kó di pé òun kálukú wa máa fi ẹ̀sìn ara wa hàn ní gbàgede fún gbogbo ayé rí. Kò sẹ́sìn tí ó níbi tí wọ́n ti bu, kò sẹ́sìn tí ó níbi tí wọ́n gbà pọ́nlé, ṣùgbọ́n ẹni tí ó bá sínú ẹ̀sìn yóò fẹ́ bu. Tí ó bá sínú Christianity nígbà máa sọ ọmọ bá kan, tí ó bá sínú Islam nígbà máa sọ ọmọ bá kan, àti pé àwọn olóṣìnú ẹ̀sìn tèmi àwọn olóṣìnú sọ̀rọ̀ mi bá kan. Ṣùgbọ́n kó kálukú pẹ́sìn tiẹ̀ lé, ìwọ pọ́n tiẹ̀ lé, ìwọ pọ́n tiẹ̀ lé, kó kálukú pọ́n tìra wọn lé. Ṣùgbọ́n ẹ̀yin ti wà ní ẹ̀sìn ti yín, ẹ̀yin àáfàá yìí ẹ̀ pọ̀ táìpẹ́ ti wà ní ẹ̀sìn tí táìpẹ́ ìtẹ̀yìn gbẹ́sìn lórí ni pé ìṣẹ̀ṣe o, Christianity ẹ̀ mọ̀ bàjẹ́ ni. Nígbà tẹ́yìn sọ pé ẹ̀yin ò ṣe mọ́, sáà wà lásọ pé àwọn ò ṣe mọ́, tẹ́yìn bá tẹ́yìn ò ṣe mọ́, àwọn náà sọ pé àṣe mọ́. Ibi tí wọ́n sọ̀rọ̀ mi sí yẹn gan-an. Bẹ́ẹ̀ bá jẹ́ pé ẹ̀bẹ̀ sìn ẹlẹ́sìn jẹ́ mọ́, ẹ̀ sọ̀rọ̀ di mùsùlùmí mọ́. Àwọn náà lè yé sọ pé àwọn náà sọ̀rọ̀ di oníṣẹ̀ṣe mọ́ o. Ẹ̀sìn Kírísítẹ́nì náà kò ní sọ pé kò ní sọ yé sọ pé òun sọ̀rọ̀ di Kírísítẹ́nì mọ́ o. Ẹ̀sìn tiyín káwọn náà sì ti wà ní. Ẹ̀yin ilé ẹ̀sìn tiyín lẹ́sọ̀ gbọ́ ọmọdé Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá lẹ́sọ̀wọ́ di mùsùlùmí tán, lẹ́sọ̀wọ́ di Kìrìsìtẹ́nì tán. Èmi tẹ́mi ẹ̀sìn àjọba ọkọ Yorùbá kí wọ́n mọ̀ wòyìn náà irọ́ o. Ó wọ́n àti ẹ̀kọ́ lọ yẹn wọ́n padà bọ̀ ìṣẹ́jú kúrẹ́ lókù. Ó wọ́n àti ẹ̀kọ́ lọ yẹn wọ́n padà bọ̀ ìṣẹ́jú díẹ̀ lókù. Fún un kálukú ní mọ̀ ronú ara rẹ̀, ní mọ̀ rọpọlọ ara rẹ̀. Ọlọ́run kò sẹ́wọ̀n ìrònú fún yẹn, ìwọ náà ló ronú fún rẹ̀. Fúnra wa láàmú gbọ́n, kò jù bá ń lọ.